TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin àgbà Yorùbá bọ̀, ẹni èèyàn kankan kì í fárí lẹ́yìn olórí. A kì í fárí lẹ́yìn olórí. Ṣó ṣeé ṣe ni? Kò ṣeé ṣe. Òun ni ọ̀rọ̀ tí mo sọ lórí fọ́nrán tí mo ṣe lánàá kó tó di pé Máyégún padà wá tún ṣe ètò nírọ̀lẹ́ tí wọ́n wá ní wọ́n ti bá bàbá wa Olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀. Olóyè Sunday Ìgbòho bàbá wa, àwọn ni olórí tí gbogbo wa sọ pé à ń bá fa orí. Tí olóyè bá wá sọ pé àwọn fi ara mọ́ nǹkan tí Máyégún fẹ́ ṣe, tó bá jẹ́ lóòótọ́ ni, àfi tẹ́nikẹ́ni bá lè jáde láti sọ fún wa pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, olóyè ò fara mọ́, tán sì lè gbé ẹ̀rí tó dájú jáde wípé olóyè ní rárá, àwọn ò sọ bẹ́ẹ̀, àbáwọn ò fara mọ́. Ẹ̀hẹ́n, la lè máa wá ní à kò sọ́nà ń bẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé nǹkan tó wu olóyè lọ́kàn ní tí olóyè fi ọwọ́ sí, tí olóyè sọ fún ẹni pé ohun tó ló fẹ́ ṣe yìí, mo fara mọ́, tẹ̀síwájú lọ ṣe, èmi ò rí láìfí ń bẹ̀, kò bí mi nínú, mi ò sì rí ohunkóhun tó fa gbọ́n mi sí omi òtó àbí tó fa aṣọ ń bẹ̀. Ẹ rántí pé èmi ń sọ fún gbogbo wa lórí ìkànnì, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ́tàá. Ẹnikẹ́ni tó bá ṣe ètò tí bá rí i pé ohun tó ń sọ àti ohun tó ń ṣe ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀, màá gbé sórí ìkànnì mi fún ẹnikẹ́ni láti rí. Mi ò fẹ́ mọye èèyàn tó wò ó on your behalf, mi ì fẹ́ mọye ẹni tí ò wò ó, mi ì fẹ́ mọye ẹni tó like ẹ̀. Nǹkan tó ṣe kókó sèmi ni pé ohun tó ń sọ tó ṣe pàtàkì tó lè mú ìlọsíwájú wá bá ilẹ̀ Yorùbá tèmi fẹ́ jẹ́ káwọn èèyàn rí, wọ́n ti rí, òun ló ṣe kókó sí mi. Ó ní mi ṣe lọ́rẹ̀ẹ́ tí mi ṣe lọ́tàá, tó ṣàjẹ́ pé tó bá ti jẹ́ pé ohun tó ń sọ, ohun tí ó mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá àbí tí ó lè ṣe atọ́kùn àbí atọ́nà sí ọ̀nà àbáyọ nínú gbogbo àwọn rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí, èmi máa ń nífẹ̀ẹ́ sí i, máa gbé sórí ìkànnì mi. Torí tí ẹ bá wo ìrìn àjò yìí dáadáa, tí ẹ bá wo bó ṣe bẹ̀rẹ̀ àti bó ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé a lè sọ pé àwọn ni wọ́n dàbí aṣíwájú agbẹnusọ abẹnugan látilẹ̀. Ìgbà tó yá ni a bẹ̀rẹ̀ sí rí àpẹẹrẹ pé ṣé nǹkan tá a sì ń sọ tá a láfẹ́ ni àwọn ẹni náà dẹ̀ ń bá wa fẹ́. Léyìí tó bẹ̀rẹ̀ sí ṣe atọ́nà tó ń ṣe atọ́ka fún wa ìdí tí àwọn ọ̀rọ̀ fi ń wọ́ láàárín kọ̀ọ̀kan. A dẹ̀ rí àwọn tí ò sí nínú ẹgbẹ́ kankan, ṣùgbọ́n látọjọ́ tán ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn kúrò lórí ohun tí wọ́n wà àti ohun tí wọ́n ń sọ. Àwọn kan wà tá a mọ̀ wọ́n mọ òótọ́ tí gbogbo wa mọ̀, tí ò ní di pé ká máa kí nǹkan kan bọ nǹkan kan tí ò bá ti sí nǹkan míì bẹ́ẹ̀. Pàtàkì ọ̀rọ̀ mi ni pé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ olóyè ló sọ pé àwọn faramọ́ fún kí ẹni tó lóun fẹ́ ṣètò yìí pé kó lọ ṣe é, èmi ò rí ohun tó burú ńbẹ̀, mi ò rí láìfí ńbẹ̀. Mo sì fẹ́ bẹ̀ gbogbo wa ni. Tá bá wá mọ̀ pé kò dá wa lójú, àbá rò pé olóyè ò sọ bẹ́ẹ̀, àwọn tó bá fẹ́ ṣèwádìí ẹ̀ lọ ṣèwádìí ẹ̀. Tẹ bá rí ẹ̀rí tó dájú pé olóyè ò sọ bẹ́ẹ̀ o, ṣé wọn pẹ́ ní gan kó tó ṣe nǹkan tó lóun fẹ́ ṣe, ó ní òun ò lè ṣe nǹkan kan àfi tí olóyè bá fi àṣẹ sí, kì í ṣe pé bóyá ó dọ́ ọwọ́ wú àbó bẹ̀rẹ̀ nǹkan kan lẹ́yìn olóyè. Ó ní mo ṣe ń bẹ gbogbo wa pé ẹ jẹ́ ká jọ̀ọ́, ká ṣe mẹ̀dọ̀, ká fi ara balẹ̀ pẹ̀lú sùúrù, ká gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ tó ń sọ. Lóòótọ́ àwọn kan ti sọ̀rọ̀ sẹ́yìn, wọ́n bú gbogbo wa, wọ́n ní olóyè wà ń bẹ̀ yẹn, kò sẹ́ni tó wẹ́yìn wọn wò, kò sẹ́ni tó wà láàfíà wọn. Tá bá dẹ̀ ní káwo lọ káwo bọ̀, lóòótọ́ wọ́n rí ọ̀rọ̀ tí wọ́n sọ sọ. Àwa náà a sì jàre ọ̀rọ̀ náà nítorí pé ibi tá a bá mọ̀ mọ́ la lè ṣe mọ́. Ìròyìn tí àwọn tí wọ́n ń bá olóyè sọ̀rọ̀ tí wọ́n bá gbé fún wa, òun la lè sọ̀rọ̀ àbí ṣe nǹkan lé lórí. A lè gbégbèsè àbí ṣe nǹkan kan lórí ohun tí a bá mọ̀. Nǹkan tó bá sọ fún wa náà la mọ̀. Ìdí ni tí ọ̀rọ̀ yìí tó fi dàbí pé ó rí bákan, ó rí bákan, ó pakasọ. Àmọ́ tẹ́ bá wò láti ìjẹta pẹ̀lú ìgbésẹ̀ tí ẹni yìí gbé, ẹ rí i pé ó jẹ́ kí àwọn nǹkan kan hàn sójú ayé. Nǹkan míì tí ò yé ẹlòmíì gan, ó ti ń yé ẹlòmíì báyìí pé ókè, ó dàbí pé bọ́rọ̀ ṣe rí nì, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Ẹni tó sì sọ̀rọ̀ tí wọ́n ní àwọn ó gba àṣẹ káwọn tó lè ṣe nǹkan kan, tán wá sọ pé olóyè ti ní káwọn lọ ṣe, àwọn faramọ́. Wọ́n ní ẹ̀rí wà, ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí o pé olóyè ò fẹ́ kí wọ́n gbé ẹ̀rí yìí jáde, wọ́n dẹ̀ sọ díẹ̀. Màá fẹ́ ká fi síbẹ̀. Àmọ́ tí ẹnikẹ́ni bá ní ẹ̀rí míì tó negate nǹkan tí ẹni sọ, Tó jẹ́ opposite ẹ̀ pé olóyè ní rárá o, àwọn ò fẹ́ ìgbésẹ̀ yẹn o. Àkókò ní láti sọ jáde, kì í ṣe tìjà. Ẹnikẹ́ni ò yẹ kó máa bá ẹnikẹ́ni ṣe aṣọ àbí máa ṣe gbọ́n mi sí omi òtó àbí ká máa wá rojọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀wọ̀n pé mò ń tẹnu mọ́ fún wa, ẹ̀fún ò ní fún ẹnìkankan nú wa, èdè ò sì ní di ẹnikẹ́ni nú wa, nítorí pé kí ni àtẹ̀fún àtẹ̀dì wọ́n ní ẹrú Olúfẹ̀ ni wọ́n ń ṣe. Gbogbo wa tá a dẹ̀ ń pera wa lọ́mọ Yorùbá, ọmọ Olúfẹ̀ ni wa, léyìí tó já sí pé àtẹ̀fún àtẹ̀dì ẹrú ló jẹ́ fún wa. À á pè wọ́n ránṣẹ́. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wò mí tí mò ń ṣètò yìí lọ, ẹ bá mi máa click love, like, ẹ dẹ̀ comment. Tẹ bá watch nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, mi ò mọ̀ díẹ̀, mi ò mọ̀ bóyá èèyàn kan ń try àti flag ni o àbí àtọ̀dọ̀ mi, àmọ́ mo mọ̀ pé network tí mò ń lò yìí, mo mọ̀ pé ó dáa. So ẹ jọ̀ọ́, ẹ bá mi click like àti love. Ẹ̀kan tí máa sọ náà ni mi ní sọ lẹ́yìn eléyìí mọ́. Ohun tí mo wá ń sọ lọ, torí pé mi ò fẹ́ pẹ́ lórí wótòwórò yìí, ni wípé tó bá jẹ́ lóòótọ́ ni olóyè faramọ́ tí wọ́n ní àwọn fẹ́ bẹ́ẹ̀, ọ̀nà kan ò wọ́jà. Báwọn kan ṣe ń ṣàdúà, táwọn kan ń múra láti máa ṣe ọ̀nà tí ogun ò ní gba ẹ̀yìn ìjà ilẹ̀ Yorùbá, tí àwọn kan ń sọ pé à ẹ jẹ́ káwa náà tún gba bíi, tí olóyè bá láwọn faramọ́ pé kán bá wọn wá agbẹjọ́rò míì, ó ṣeéṣe a lè ti lo gbogbo ọgbọ́n, a lè ti lo gbogbo agbẹjọ́rò, àmọ́ a lè sọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tèmi jẹ́, tí bá ń ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ mi lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo lè máa ní mo mú ìtàn kan látinú Bíbélì àbí nǹkan kan. So ẹ má bínú sí mi, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ, àmọ́ nǹkan téèyàn bá mọ̀ náà lèèyàn ó fi ṣàkàjúwe, lèèyàn ó fi ṣàpèjúwe nǹkan. Nínú Bíbélì, nígbà tí Gòláyàtì tó ń búramúramù mọ́ àwọn ọmọ Ísírẹ́lì, tó ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, tó ń fi wọ́n ṣe ẹlẹ́yà, tí gbogbo àwọn ajagun wọn tí wọ́n ń débẹ̀ tó ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan tí ò sẹ́ni tó lè kojú ẹ̀, Dáfídì ọmọ kékeré lásán lásán ní Bíbélì sọ wípé ó wá. Kódà ìdìhámọ́ra ogun tí wọ́n ní wọ́n dì fún gan, wọ́n ló wúwo ju ara ẹ̀ lọ, kò lè gbé, wọ́n ní láti bọ́ ọ kúrò, léyìí tó já sí wípé kò wọ nǹkan kan sára tó fi lọ kojú Gòláyàtì. Kò sí nǹkan tó dàbí pé nǹkan téèyàn fi ń ṣààbò ara pé tán bá tiẹ̀ ju ọkọ̀ kó má lè wọlé sí ẹran ara. Ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn, ìtàn yìí sọ fún wa pé Dáfídì ó ṣe kí ni, ó borí Gòláyàtì, léyìí tó ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu. Fún ẹ̀yin tí Yorùbá bá yé, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní ajá ránun ló máa ń pakún. Bẹ́ẹ̀ ni, ajá ránun ló máa ń pakún. Ẹ sì rántí pé bàbá wa gan olóyè nígbà tó wà nílé, entertainer náà ń pè wọ́n, wọ́n lé entertainer ni wọ́n, wọ́n ní wọ́n entertain àwọn èèyàn ni. Ó lèmi ṣe máa ń sọ fún yín pé entertainer lèmi gan, mò ń entertain yín ni. Àmọ́ ṣe rí nínú entertainment tẹ́ ń wò yìí, ìgbà tí ó bá já síbi tí ó já sí, ẹ rí i pé èso rere ni ó ṣe, ẹ rí èso rere tí ó ṣe, ẹ sì rí nǹkan tí ó mú jáde pé nínú entertainment tí wọ́n sọ pé ẹ̀ ń ṣe yìí, tó sọ pé gbogbo wa ń ṣe yìí, entertainment yẹn òun ni ó wàá ṣe okùnfà òmìnira, nítorí pé eré ni, àwàdà ni, wọn ò lè rí ṣe, kò sí nǹkan kan tí ó jáde ń bẹ̀. Wọ́n padà wá rí nǹkan ńláńlá tí ó jáde ń bẹ̀. Ṣé mọ̀ pé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yìí pé ó tiẹ̀ lè gùn tó báyìí àbó lè tó báyìí? Ibi tí mo ti fẹ́ kẹ́ ẹ gbà wó lélẹ̀. Tí Ọlọ́run bá wá fún ẹnìkan ní ìmísí àbó ọgbọ́n tó bá gbé jáde, tó bá gbé kalẹ̀, pàápàá jùlọ níwọ̀nba àgbà tó jẹ́ pé ẹni tọ́rọ̀ ìkan gbọ̀ngbọ̀ngbọ̀n ó ti ní òun ò ní láìfi sí i, màá fẹ́ bẹ̀ wá, màá fẹ́ rọ gbogbo wa. Tá a bá tiẹ̀ wá ní àwọn nǹkan kọ̀ọ̀kan tá a tiẹ̀ fẹ́ sọ níbẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ká pera wa lẹ́yìn, ká sọ pé à ó dáa, àti rí kíní àti gbọ́ báyìí, àmọ́ ominú nǹkan báyìí ń kọ wá, àbí báyìí la fẹ́, àbí báyìí la rò, ó dáa, nǹkan báyìí rú wa lójú, tó lè ṣàlàyé fún wa tó bá dáàrin ọ̀nà wo la fẹ́ gbé gbà. Àwọn kan tẹ́mi ní èrò pé gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tó sì ń fẹ́ ire àti àlàáfíà fún ilẹ̀ Yorùbá, tẹ́mi rò pé ó yẹ kó wà lọ ọkàn àyà wa ní wákàtí ọ̀wọ̀, òun ni eléyìí. Kì í ṣe wípé yá ó ṣeé ṣe látẹ̀yìnwá àwọn nǹkan kan lè ti ṣe. Èmi ń sọ fún yín, mi ò rí Máyégún sójú rí, àmọ́ ó ti pẹ́ tí mo ti ń follow ẹ̀, tí mo ti ń wo ètò ẹ̀.
Mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé kì í ṣe oníkébékébé, kì í ṣe oní mọ̀nàmọ́ná. Nǹkan tí ó tiẹ̀ yà mí lẹ́nu gan pé ó jáde lọ́tẹ̀ yìí, ó gbà pé kínní òun á oversee ẹ̀, gbogbo wàhálà tó bá sì ṣẹlẹ̀ ń bẹ̀ ń pa ọ̀rọ̀ owó, wípé kán fi pe orí òun kan dáadáa òun. Now, èmi ò sọ pé kí ẹnikẹ́ni kó lọ dáwó síbẹ̀ àbí kán má dáwó síbẹ̀. Àmọ́ èròǹgbà tèmi ni mò ń sọ wípé tó bá jẹ́ pé nǹkan tí olóyè ń fẹ́ lélẹ̀, ẹ jẹ́ ká bá olóyè fẹ́ bẹ́ẹ̀. Ẹ á lè fa orí lẹ́yìn olórí, á dẹ̀ lè mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. Kò séèyàn kankan nínú wa tó lè mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. Àwa kọ́ la wà níbi tí olóyè wà, olóyè ló wà ń bẹ̀. Tí olóyè bá wá sọ pé ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni bá fẹ́ lè ṣe fáwọn, pé àwọn fún wọn láṣẹ kan lọ ṣe, ẹ má jẹ́ àdíra wa lọ́wọ́, ẹ má sì jẹ́ ká fi sọ́ di gbọ́nmi sí omi òtó láàrin ara wa. Ẹ rántí sẹ́yìn sẹ́yìn lára àwọn ètò tí mo ti ṣe sẹ́yìn nígbà kan, kó tó di pé ọ̀rọ̀ náà padà tún dojúrú, ó dàpọ̀ nígbà náà lọ́hùn lórí ọ̀rọ̀ owó náà ni. Nígbà tí olóyè ò tọrọ fowó, wọn ever wá bẹ́nikẹ́ni tọrọ fowó rí. Nígbà tí àwọn èèyàn ní àwọn fẹ́ support nǹkan tí wọ́n ń ṣe, pé àwọn fẹ́ dáwó fún wọn, léyìí tó padà di yánpọnyánrin. Nígbà náà tó ń dáwó náà lọ́hùn, ara ìdí tí èmi fi tún ń sọ fún wa ni pé èmi nígbàgbọ́ pé Máyégún kò í ṣe oníkebèkebè, torí nígbà náà lọ́hùn mo rántí lórí ìkànnì ẹ̀, àwọn èèyàn láwọn fẹ́ máa dáwó pé kó gbé account lẹ̀. Gbólóhùn kan ló jáde lẹ́nu ẹ̀, ó ní, "No, I know you want to contribute money and I like that, I love that, but there is an account already where everybody is contributing money. I will like you to contribute to that same account. It doesn't matter." And he directed everybody, every individual on his platform or anybody that calls in on the show and say, "Oh, I heard about them. Oh, they are contributing some money. I want to contribute mine." He tells them, "Go to this account. This is where everybody is putting money." Nǹkan tó ṣe ń jọ yẹn, nǹkan ẹyọ kan yẹn, ó jẹ́ kí n mọ̀ pé ẹni jẹ́ ẹnìkan tó ní ìbẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ ní òótọ́, because tó bá jẹ́ lómìn ni, kò ní sọ̀rọ̀. Tí ó bá tiẹ̀ padà wá sọ̀rọ̀, á jẹ́ kán kọ́kọ́ máa san owó kan síbì kan náà, tá a gbìyànjú àti bò mọ́lẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá ní à wọ́n níbì kan náà ń san sí o, ẹ lọ san síbẹ̀. Àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Ẹ̀ so tó bá jẹ́ pé ti tọ̀rọ̀ olówó dé, pé bóyá owó ìyanjú àbí yóò ṣe mọ̀nàmọ́ná, èmi ò ní bẹ̀rù lórí eléyìí. As far as I'm concerned, as far as Mayegun is concerned, èmi ò ní bẹ̀rù lórí pé bóyá Mayegun á ṣòwò dáadáa àbí kò ní ṣe dáadáa. Èmi ò ní bẹ̀rù lórí ẹ̀. Ohun kan tó kàn kọ́ mi lóminú tẹ́lẹ̀ ńgbà tó sọ̀rọ̀ ẹ̀ ni pé ṣé olóyè máa gbà? Àmọ́ léyìí tí wọ́n ti jáde tán ní olóyè gbà yìí, àfi tí ẹnikẹ́ni bá tún lè jáde wá fún wa lẹ́rìí pé olóyè ní kò rí bẹ́ẹ̀ ló kù. Àmọ́ tó bá jẹ́ lórí pé olóyè gbà bẹ́ẹ̀ náà ni, kí ló wá dé? Ṣe bí olóyè la sọ pé à ń jà fún, wípé a fẹ́ kán gba òmìnira. Tí olóyè bá wá sọ pé àwọn fọwọ́ sí ìgbésẹ̀ tí ẹni fẹ́ gbé, kí wá ló dé tí a sọ pé àwa ò fọwọ́ sí àbí àfaramọ́? Ṣé a fẹ́ mọ ọ̀ṣọ́ jù ìyá ọ̀ṣọ́ lọ ni, àbá a fẹ́ fá orí lẹ́yìn olórí? Wọ́n ní ẹni tán bá nà òun lára òro. Olóyè ló mọ nǹkan tí wọ́n fẹ́, wọ́n dẹ̀ ti sọ pé àwọn faramọ́. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Tá a bá wá ní àfikún àbí àtúnṣe tá a fẹ́ ṣe sí, àbí tá a bá ní question, àbá ní àwọn nǹkan kan tá a fẹ́ fi kún pé ó dáa, ẹ má jẹ́ àṣẹ léyìí, ẹ jẹ́ àṣẹ léyìí. Ó ní kẹ́ jẹ́ ká wọ́nà bá ṣe sọ nítùbínùbí tá ọ̀rọ̀ wa ó jọ yéra wa. Ohun tèmi lérò pé yẹ ká ṣe nìyí. Èyí ò sì ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tó tún ń ṣe àwọn nǹkan míì ní ẹ̀ka míì. Kò dá ẹni tó ń gbàdúrà dúró pé kó má gbàdúrà ẹ̀. Kò dá àwọn tó ń dáàbò bo ilẹ̀ Yorùbá dúró pé kó má dáàbò bo ilẹ̀ Yorùbá. Kò dí ẹnikẹ́ni lọ́wọ́. Iṣẹ́ ń lọ ní eníkálukú pẹ̀lú ẹ̀ka ẹ̀. Kéńkálukú tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ẹ̀. Kí kankan má dí kankan lọ́wọ́. Ká má jẹ́ kí èròǹgbà àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ká má jẹ́ kó ṣẹ lórí wa. Entertainer tí wọ́n pè wá yẹn, ẹ jẹ́ ká ṣe entertainment gẹ́gẹ́ bí bàbá olóyè ṣe sọ, ká sì ṣe débi èrè, ká ṣe débi ìyànjú tí àwọn bàbá wa àtàwọn ìyá wa gan tí wọ́n fi kan sára sí wa pé ẹ káre ẹ̀yin ọmọ gidi, tí ọkàn wọn á fi balẹ̀ pé táwọn bá lọ tán, àwọn ọmọ táwọn fẹ̀yìn sílẹ̀ fún yìí, Wọ́n ò rí i pé wọ́n ṣe dáadáa, wọn ò ní jẹ́ ó bàjẹ́. Èyí tó ti bàjẹ́ gan, wọ́n ò túnṣe, nítorí pé kí ni wọ́n ti ń túnṣe lọ́wọ́ lójú ayé àwọn. Ohun tí mo fẹ́ pe àkíyèsí wa sí ni ẹ pé nǹkan tẹ́mi ń sọ ni pé mo mọ̀ pé Máyégún dárúkọ àwọn Ìlànà Ọmọ Oòduà UK. Mo dẹ̀ sọ, mo ní èmi á fẹ́ kó ṣe kí ni, kó caution díẹ̀, kó make sure pé mi ò pé ẹnì kankan lórúkọ kankan, mi ò ní ẹnikẹ́ni ṣe nǹkan kan, mi ò mọ èèyàn kankan náà àwọn tá à ń sọ yìí o. Ṣùgbọ́n màá fẹ́ kí Máyégún kó ṣe ìwádìí ẹ̀ dáadáa, kó rí i pé these are the right people. Whoever, anybody that will be involved in this project, inú mi á dùn kí Máyégún make sure wípé àwọn èèyàn tó ṣe é fọkàn tán, nítorí pé sẹ́yìn sẹ́yìn àti ráwọn kan nínú ẹgbẹ́ yìí náà ni tí wọ́n so pàǹpá pọ̀, tí wọ́n fẹ́ gbá bàbá wa Professor Banji Akíntóyè sẹ́gbẹ̀ẹ́, nítorí pé kéròǹgbà nù tí wọ́n lè ṣe, wọ́n ti gbowó lọ́wọ́ ìjọba. Òun nìyẹn ni mo ṣe ní àárín yẹn ń kọ mí lóminú, nítorí pé àmọ́ who is who nínú gbogbo ẹgbẹ́ tá à ń sọ àwọn ọ̀rọ̀ wọn yìí. Mi ò pe ẹnikẹ́ni lórúkọ o, àmọ́ gbogbo wa là ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, là ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́ míì gan tó ti pera wọn láwọn tó wà níwájú pé àwọn làwọn ń ṣe gbá, làwọn ń ṣàwò, àti rí àìmọye àwọn ọ̀dàlẹ̀ tó jáde ńgbà tá a ṣe rí tú. So àwọn nǹkan tèmi ń gbìyànjú àti pàkíyèsí wa sí, tí mo sì ń pe àkíyèsí Máyégún sí lélẹ́yìí pé ìgbàkígbà tó bá yá tí wọ́n bá fẹ́ ṣe ètò yìí, kí wọ́n rí wípé wọn kó sọ́wọ́ àwọn onírọ́. Mo sì nígbàgbọ́ pé tí wọ́n bá bá àwọn tó yẹ kán bá sọ̀rọ̀ sọ̀rọ̀, wọn ò ní kó sọ́wọ́. Láṣẹ Ọlọ́run, ohun gbogbo á dẹ̀ ṣe kí ni, á di múmú ṣe. Ìlérí Olúwa nínú ayé Olóyè Sunday Ìgbòho yóò sì ṣẹ, léyìí tá a mọ̀ pé bàbá ń bọ̀ ń lé ní. Gbogbo eléyìí tí àwọn kan sọ pé wọ́n náà fosùn 6 kún, wọ́n fi kinní kan kún, nkálukú sọ tara ẹni ṣáwọn lọ́lọ́run ni, àwọn kọ́ lọ́lọ́run. Tí ò bá dẹ̀ ti ń ṣe àwọn lọ́lọ́run, èmi nígbàgbọ́ pé wọ́n sọ nǹkan tó wù wọ́n ni, wọ́n sọ tọlọ́run. Nǹkan tó wù àwọn ni wọ́n sọ yẹn, wọ́n sọ tọlọ́run. Mo wá ń bẹ gbogbo wa, mò ń rọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo yín ni mo fẹ́ràn. You are all my brothers and sisters. Èmi ò lọ́tà kankan, mi ò sì lọ́rẹ̀ẹ́ kankan. As long as tó bá ti ń ṣe the right thing lórí ìlọsíwájú ilẹ̀ Yorùbá, you are my brother, you are my sister. You are my brother, you are my sister, until you do otherwise. Before I tell you you are no longer my brother, you are no longer my sister. As long as we believe in the same thing and we are fighting for the same thing, I don't have any issue with you. I will share anybody's program. And that's why I don't belong to any group or any caucus, because I don't want anybody to control me. Not that I don't want to be controlled. I'm the easiest person for anybody to control. But I've seen what this can cause, especially in a situation such as this. That's why I decided, like, you know what? We can all do this together. If I see that it is comfortable for me to be under any umbrella and there won't be any problem, I will do it. I will do it. I don't have any problem doing it. Even if I'm not under your umbrella, if you give me your rules and regulations, I'm going to abide by your rules and regulations. But I want us all to remember, it has happened before and it's still going to happen. If something happened to all the people under that group, under that umbrella, under that association, it might be the ones that are outside, that are not under that umbrella, that will help them until whatever problem or issue they have will be resolved. That's why you cannot castigate people. You cannot cast people away. The only thing is, as long as they believe in what you believe and they are doing the right thing, there shouldn't be an issue. There shouldn't be any kind of problem. Except and until they derail Ẹni tó wà nínú association gan ń dìre o, ṣé bá ti ń rí wọn? So it can happen anywhere. Sùúrù lọ̀rọ̀ ìgbà. Eníkálukú ló níṣẹ́ tó máa ṣe. Gẹ́gẹ́ bí orin àkọmọ̀nà wa, iṣẹ́ wa fúnlẹ̀ wa, àbí bẹ́ẹ̀ kọ́ ni? À ń gbogbo wa níṣẹ́ wà fún. It's not for a single person. Òmìnira ilẹ̀ Yorùbá, ó dẹ̀ ti ju any single individual lọ. Kí gbogbo wa lọ máa rántí bẹ́ẹ̀. And anybody, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, à ní ṣépè fún anybody. Iṣẹ́ ọwọ́ ẹni kálukú kó máa, tó bá jẹ́ pé ló tọ́ sí, kó ṣe fún, tó bá jàdúrà ni ló tọ́ sí, kó ṣe fún. Èyí ló ṣe pàtàkì. Kò ju bẹ́ẹ̀ lọ, kò síjà ń bẹ́ẹ̀. Àwọn tó ti ṣaburú sẹ́yìn tí wọ́n ń jáde, tí wọ́n ń kà, àbí táṣìírí wọn ń tú, ṣáwàrà lọ mú wọn ni. Nǹkan tí ó mú wọn ló ń mú wọn. Ìdí ni tèmi fi ní a nílò láti bẹ́nikẹ́ni jà, a nílò láti bẹ́nikẹ́ni fa wàhálà. Ẹ jẹ́ kí ní kálukú kó máa ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀, kó wá máa dúró de èrè tí ó rí ń bẹ̀, àbí ọ̀nà tí Ọlọ́run ó gbà san èrè ẹ̀ fún. Kò sí kankan tó máa lọ unnoticed níbẹ̀. Kò sì sí àṣegbé kankan nínú gbogbo ohun tí eníkálukú ń ṣe yìí. Ẹni tó bá ń ṣe aburú ń bẹ̀, tó rò pé kò sẹ́ni tó róhun, àṣepamọ́ ló ń ṣe. Kò nílò ariwo, kò nílò ìjà, because distraction ló máa jẹ́ at the end of the day. So rather than let them distract you, why don't you focus on that good thing that you want to do? Why don't you focus on what you are pursuing? Kẹjẹ́ ká fi distraction lẹ̀. Bí nǹkan bá dẹ̀ di tóbi, ṣé mo pé wọ́n ní gbogbo nǹkan tó bá máa dáa, á kọ́kọ́ dàbí pé ó lọ, ó wọ́. Tẹ bá wo ìrìn àjò yìí gan láti lẹ̀, ẹ́ rí i pé ó kọ́kọ́ dàbí pé ó wọ́, táwọn kan ti rò pé ó ti dàrú pátápátá. Ṣe rí i pé fúnra ara Ọlọ́run ó tún tó padà? Ẹ má dẹ̀ gbàgbé pé àsìkò ìdìbò àti òṣèlú ó súnmọ́ tán, ó ń kanlẹ̀kùn báyìí. So be ready and be prepared. They are going to throw a lot of stuff at you. Be prepared to withstand the storm. Gbogbo yín, ẹ lọ prepare láti withstand the storm yẹn ni. Ẹ̀gbọ́n ṣáṣá, ẹ̀gbọ́n ṣáṣá. Tí wọ́n bá ti jù wá, kẹ́ ẹ mọ̀ pé á bí ò bá dáyàn lójú gan, fọgbọ́n fi lọ ẹlòmíì wò. Ìgbà tó fi lọ èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, á rí èèyàn kan tó yẹ pé bóyá nú ohun tí ó sọ lẹ́tì lè wò pé ó dà pé kíní ìfẹ́ jọba yìí. Àmọ́ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tá à ń sọ yìí, as long as tí olóyè fúnra wọn bá ti ní àwọn faramọ́, èmi o gẹ́gẹ́ bí ẹnìkan o, mi ò ní láìfi sí, mi ò sì rí aburú ńbẹ̀. Tó bá jẹ́ ohun tí olóyè ń fẹ́ lélẹ̀, mi ò rí láìfi ńbẹ̀, mi ò sì rí aburú ńbẹ̀. Mo wá fẹ́ rán wa létí ohun kan tí a ti sọ sẹ́yìn lọ́jọ́ kìíní àná, nígbà tá a ní pé ká ran bàbá wa lọ́wọ́ pé kán dáwó. Ẹ rántí ìtàn kan tí mo yá lò láti inú Ṣaworoidẹ ńgbà náà, Arẹ̀kú oníjó, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ jẹ́ ká tún jọ wò ó, ká fi ránra wa létí. Ẹ wá ní bínú sí mi, ẹ ní bínú sí mi. Ẹ jẹ́ ká tún jọ fi ọ̀rọ̀ ìtàn Arẹ̀kú oníjó, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ká fi ránra wa létí wípé gbogbo ìgbà tó bá yá.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀ bá ń kọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Gbòho, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Gbòho mọ̀ rẹ́, kí ló dé Gbòho mọ̀ rẹ́ sí? Ọmọ òpópó sanran ìgbàgede Gbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní Gbòho mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Gbòho, àfikàn pọpọ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ́rù wálé wàrà mòjé, ọmọ onílé ọ̀la Àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ onílé domi. Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Ladies and gentlemen, national anthem of the newly formed Oduduwa Nation.
Yorùbá ni mí o, Yorùbá.
Yorùbá lèmi náà.
Àṣà mi mọ̀rẹ́ mọ̀rẹ́ o, Yorùbá. Èdè mi mọ̀rẹ́, kẹ́ bá mi gbé lárugẹ. Ẹ wo òyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn àṣà wa. Kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbò ra lọ́fẹ́ fi ṣègbè wa. Àwọn bàbá ló fa tábà tó sùn lọ, òyìnbó wọlé lọ́kẹ́rù.
Bóyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn èdè wa. Ẹ wò, kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára àṣà wa. Àwọ̀ funfun tọ́wọ̀n yẹn dàbòrà lọ́fẹ́ fi ṣègé wa. But àwọn bàbá ló fa tábà tó sùn lọ. Bẹ́ẹ̀ lòyìnbó ṣe wọlé tọ́kẹ́rù lọ, wọ́n kẹ́rù lọ, wọ́n kó wa lẹ́rù lọ. Àṣà mi l'identity mi, personality mi, it give me spiritual, intellectual and emotional. Ẹ dúró náà, ẹ má yọ mí léyìn, mi ò lè kúkú eyín wo máa ṣe di bàbá mi tí mo gbọ́. Ṣóyìnbó gbọ́ Yorùbá?
Sẹ́rí màláìka. Ládàkùn bọ́nà yàtálì sí ríyá. Màláìka mẹ́rẹ̀dá kọjú sí wọn kó máa bá wọn jà. Wọ́n yẹ̀ṣẹ́ kó yẹ̀ṣẹ́ o, wọ́n ló mọ̀ kó ló mọ̀ o.
Pọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ akin ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ́ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu.
Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí? Ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó àfikàn pọpọ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà mòjé. Ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ ò ní lè domi. Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Gbogbo ọmọ Yorùbá
lápapọ̀ tilé tó kó, ẹ̀mí àbọ̀
ohun tí mo fẹ́ sọ fún wa ni wípé fọ́nrán tí mo fi ṣe àkàwé ọ̀rọ̀ mi, Àrẹ̀kú ọba oníjó, ṣe rí Àrẹ̀kú títí wá òní olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Nígbà tí àkókò bá tó, tó bá wá wù wá, ẹ jẹ́ ká kó bàtà tí Àrẹ̀kú wa ó fi jó, ká kó jáde kìtìkìtì, ká kó fún un. Tó bá sì wù wá, ká sọra wa di àwọn tí ìtàn yìí tó ṣe àpẹẹrẹ sí pé wọ́n yá Àrẹ̀kú ní bàtà, àwọn ni wọ́n pè pé kó wá jó tí wọ́n kó bàtà fún un, àmọ́ àwọn náà ni wọ́n tún wá ń di lọ́wọ́ tí wọ́n jẹ́ kó rí jójó. Àrẹ̀kú wá kó bàtà wọn fún wọn pé ó dá ẹ gba bàtà yín. Ṣé àwa dìde báyìí, àwa kó bàtà jáde kìtìkìtì fún Àrẹ̀kú wa kó lè rí jójó dáadáa? Àbá àní ṣe bẹ́ẹ̀ tó bá di àkókò tó yẹ. Ó kù sọ́wọ́ gbogbo wa. Atótónu mi ò ní jù báyìí lọ lọ́sàn-án, ó tún dìgbà o. Títí ìgbà tá a bá fi tún pàdé, kí Ọlọ́run ọba kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Mo gbàdúrà fún gbogbo wa o, ire owó, ire ọmọ, àìkú baálé ọrọ̀ kó wá fi lé gbogbo wa àti ọ̀dẹ̀dẹ̀ wa, kó wá fi ṣe ibùgbé. Ó dìgbà o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.